Kú dédé àsìkò gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín pẹ̀lú olólùfẹ́ yín, ọmọ yín, last born yín, torí èmi ò kì í ní àbúrò, ẹ̀gbọ́n lèmi máa ń ní. Èmi ní last born ilé oníkálukú. Òrèǹtẹ̀ yèyé oge, yèyé àṣà náà níjẹ́ kan balógun bí ìjàrá lòdù, ọmọ olúbísí, ọmọ ẹranko yáyò. Ìwọ ni mo wà mú alára bàbá wa, bàbá àlùbáríkà wọbi dànù, tí wọ́n wà ní ìlú Ìgbòdú. Bàbá ọmọ olóríire, bàbá fọwọ́ gbálẹ̀ bá ọmọ aláìgbọràn wí. Ibẹ̀ làwa wà. Ẹ wà ní ó dá àwọn nìyẹn, slogan wa nìyẹn, ó dá àwọn nìyẹn. Bàbá, ẹ bá mi káwọn olólùfẹ́ yín.
Ó ṣe yèyé oge, yèyé àṣà, ìyá olóyè tuntun, ìyá tó sọjọ́ bí Ọlọ́run jẹ́ sèmí tí ń bọ̀.
Aláwọ̀ Mohammed.
Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Lórí aláṣẹ wa ojú tó lé number one, iléeṣẹ́ yín ò ní dàrú. Ọ̀rẹ́ bàbá ẹ̀.
Ìmùlẹ̀ bàbá ẹ̀.
Ìmùlẹ̀ bàbá ẹ̀, Elédùà àjọmọ̀ṣeṣe o.
Àmín, àmín. Bàbá, ibi tí a fẹ́ gbà wọlé lénìí, tí a fẹ́ wò lénìí, ẹ̀hún ni pé àwòsọ̀tún àwòsósì, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé àtàwọn ìrírí kọ̀ọ̀kan táwọn kan ti pè wá sí àkíyèsí, àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwa náà ń rí ní àgbègbè wa àti orí social media kiri, làwa wò pé káwa tọ̀ yín wá, ká béèrè pé ǹjẹ́ ṣé lóòótọ́ láyé ń ṣèyàn?
Yèyé oge, ẹni tí ọba ara mi wò rí kò lè mọ̀ páyé ń bẹ. Kí ni mo wí?
Ẹni tí ò bá rá mi wò rí
kò lè mọ̀ páyé ń bẹ. Ọlọ́mọdé ara mi wò ayé o, ọlọ́mọdé ara mi wò ayé o. Ayé ń bẹ o, ayé ń bẹ o. Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀, àjẹ́ ò lóògùn, àbẹ ayé ni. Kí ni o ní mo wí? Sórí wòlíì tí ń bá ń bú oṣó, tí ń bá ń bú àjẹ́, àwọn náà wọ́n padà mú un, torí ọlọ́pàá Ọlọ́run làwọn àjẹ́ jẹ́. Ọlọ́pàá Ọlọ́run làwọn àjẹ́ jẹ́. Ha! Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, táyé bá ṣèyàn tán wọn alódò orí ìgbétílé. Táyé bá ṣèyàn tán, ẹni bá ní kò sáyé, kò sáyé, ayé tí ń ṣe òun náà ló fi jẹ́ ọmọ pé kò sáyé. Ah, ọlọ́mọdé àríjà ayé o. Ọ̀dà sáǹpù ntẹ́ fi mọ̀ pé ayé ń bẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn á tó fọ́kọ, wọn ò ní jọ rọ́kọ alálùbáríkà. Àwọn wèrè, àwọn asínwín, àwọn ránhunràhun ní ọmọ béèyàn gidi sọ̀rọ̀. Iṣẹ́ ayé ni. Èèyàn ó tó níyàwó, kò ní ríyàwó gidi. Àwọn wèrè, àwọn asínwín ní ọmọ bá pàdé. Iṣẹ́ ayé ni. Èèyàn ó máa lọ gbogbo ọ̀nà tí kálukú gbà kọjá. Nígbà tó ń bá gbabẹ̀, jàǹkáríwọ̀ kọ lójú. Níbo wọ́n ti rí jàǹkáríwọ̀? Níbo wọ́n ti rí jàǹkáríwọ̀? Sọ́takùn ni, sọ́takùn ni. Ṣé níbo ló ti fa okùn rẹ̀ tó ń gba títì kọjá? Pé ẹnìkan kọjá ń bẹ̀ nísìnyí, àbọ̀ fẹ́ wojú ọ̀nà kíní tí ń kọ̀yàn lójú. Nítorí tí ń kọ̀yàn lójú, ìfẹ́ lòmíì tí èjì ọ̀rọ̀ kọfẹ́, ìfẹ́ lòmíì tí èjì rọmọ bí, ìfẹ́ lòmíì tí èjì rà láàánú, ìfẹ́ lòmíì tí èjẹ́ kó rí ṣe, ìfẹ́ lòmíì tí èjẹ́ kó ró lójútu ayé rẹ̀, pé jàǹkáríwọ̀ kọ́ ọ lójú ònu o. Ọ̀dà ń bo ni jàǹkáríwọ̀ ti takùn? Nàmbà wánù, èèyàn lóyún, ó dìjú mọ́ ọ nínú, ikùn ń wálẹ̀ ń ga, ikùn ń wálẹ̀ ń ga. Ṣé bọ́mọ ni wọ́n ń sọ ọ́ dìjú tẹ́ ń gbè ní Kí ni ẹ pè é?
Fibroid. Fibroid.
Farabọ́ọ̀dù. Kí ni mímọ́ ṣe ń jẹ́ farabọ́ọ̀dù? Ta ni ẹ sọ ìjú làwọn àgbàlagbà pè é ní farabọ́ọ̀dù? Farabọ́ọ̀dù kọ́. Yóò máa ga, yóò máa wálẹ̀, yóò máa ga, yóò máa wálẹ̀. Ìjú nu bí ọmọ ni yóò máa wàhálà èèyàn bí ọmọ, wọn ò sì ní jó dọmọ. Ọlọ́mọdé àríjà yìí o. Ọkùnrin ọ̀fẹ́ obìnrin tó dáa, ìgbà tó bá gbà mú báyìí, gbogbo ara rẹ̀ ó wà lẹ́pẹ̀sẹ̀, kò ní lè bá a láṣepọ̀. Ọkùnrin tó gbéyàwó lé tí ò lè bá a láṣepọ̀, sáyé ò ti mú. Ìjà ayé ni.
Obìnrin tó wà ní ọkọ tí ò bímọ fọ́kọ ẹ̀, sáyé ò ti mú wọn, ìjà ayé ni. Kéèyàn ó sùn kó máa rìn yàn mọ́lẹ̀ lójú oorun, ìjà ayé ni. Kéèyàn sùn, kéèyàn wà nínú ilé kó máa jẹun lójú oorun, ìjà ayé ni. Kéèyàn sùn kó máa bóbìnrin láṣepọ̀ lójú oorun, ìjà ayé ni. Kọkùnrin máa bóbìnrin láṣepọ̀, ìjà ayé ni. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, táyé bá ṣèèyàn tán, wọn lódò rè gbódílé. Ṣé ẹ rí àjẹ́ mẹ́rin ló wà? Kí ni oní mo wí? Àwọn àgbà mẹ́rin ló wà o. Ó pín sóríṣiríṣi o. Àjẹ́ funfun ń bẹ tí ṣílẹ̀kùn owó, tí ṣílẹ̀kùn ọlà fún yàn. Àjẹ́ dúdú ń bẹ tí wọ́n dàrin àjò ọmọ ẹ̀dárú, tí wọ́n ní gíláàsì, tí wọ́n máa wò rìn àjò ẹ̀. Yóò lóun fẹ́ pé wòlíì, wọn ò ní jó rí pè. Yóò lóun fẹ́ pé àfáà, wọn ò ní jó rí pè. Tó bá lọ àjò, wọn ò ní jó ṣiṣẹ́. Èèwọ̀ ni wọ́n máa ń gbé sáwọn yẹn lẹ́nu. Irú wọn ní máa jẹ nǹkan lójú oorun. Ẹni tí èrò ọkọ, tí èèrà láàánú, obìnrin ni ọmọ bá láṣepọ̀ àbí kọkùnrin ọmọ bá láṣepọ̀ lójú oorun, bí wọ́n ṣe gbé yẹn nù. Ń táwọ̀ bá rírí àní sọ ọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀, kò sí wòlíì náà tó lóògùn àjẹ́, kò sáàfáà náà tó lóògùn àjẹ́, kò sí babaláwo náà tó lóògùn àjẹ́. Ẹ̀bẹ̀ wọn là á bẹ̀, á bí ayé ni. Ọlọ́run náà là á sì bẹ̀ tì wọ́n. Torí pé kí ni, ẹ̀yin ìyá mi ò, ẹni tí ọba máa yé alóhùn gbèdì fáyé, tó bá gbèdì fáyé, wọ́n gbé kúrò ńbẹ̀. Tí ń bá ń dá fún yàn, ayé lọ́wọ́ ńbẹ̀ ni. Tí ń bàjẹ́ fún yàn, ayé lọ́wọ́ ńbẹ̀ ni. Elédùà, má jẹ́ ká ṣe ayé, ayé ọmọ ayé, ayé èmi ò ní gbèdì fáyé, mo nìdí máyé, kí n jẹun ayé, kí n wọṣọ ayé, kí n wọkọ̀ ayé, kí n sọ̀ láyọ̀ bínú àṣegbọ́kọ̀ tiẹ̀ débùtére. Elédùà, jẹ́ kí gbogbo wa ká gúnlẹ̀ sébùté ayọ̀. Ọlọ́mọ méjì, ọlọ́mọjà yóò pa á. Má sọ ọmọdé dèdèrìn mọ́ wa lọ́wọ́, má sọ ọmọ wa dàmúgbó mọ́ wa lọ́wọ́. Èèyàn bímọ mẹ́ta, méjì mú gbónú wọn, ọmọ pé sí ayé ni. Ọkùnrin méjì mú gbó, obìnrin méjì ò rí ilé ọkọ lọ, ọwá ní òsáyé. Ọba wa mú nǹkan díẹ̀ díẹ̀, wọ́n wá fi bí ayé táyé gbà. Kí ni oní mo wí? Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, àwọn ìyá mi tí wọ́n tètè gbẹ̀bẹ̀, tí wọ́n gbọ́ láàárọ̀, tí wọ́n gbọ́ lọ́sàn-án, tí wọ́n gbọ́ lọ́jọ́ alẹ́, gbogbo ẹni ayé bá yọ lẹ́nu, Elédùà o, dákun ẹ̀yin ìyá mi, ẹ bá ń dáríjì wọ́n o. Ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kọ́ mọ́ra lọ́wọ́ o. Wọ́n bá bú yín ni, ẹ foríjì wọ́n. Wọ́n sọ̀rọ̀ ni, ẹ foríjì wọ́n. Lára ọkùnrin ni, ẹ foríjì wọ́n. Lára ìyá ni, ẹ foríjì wọ́n. Ọwọ́ alẹ́ yìí ni, ọwà lókèrè ni, ọwà lókè òkun ni. Gbogbo bí ọba ti ṣẹ̀, àwọn tó láyé á pè wọ́n lórí rẹ lénìí. Kán jẹ́ kọ́nà òsì fún ẹ, kọ́nà ọ̀la fún ọ, kọ́nà ọmọ pè mẹ́ lọ́wọ́. Wọn ò ní jáwé rẹ̀sìrẹ̀sì sọ́rọ̀ rẹ, kò ní rí ọ láyé. Wọn ò sì ní jáwé rẹ̀kùrẹ̀kù fún ọ, ò ní rógun rẹ̀kùrẹ̀kù. Wọn ò sì ní jẹ́wé mọ́dẹ̀sìnà lé ọ lọ́wọ́ tó jẹ́ pé ò ní mọ̀nà ilé mọ́. Elédùà ò ní ṣe tẹnì kọ̀ọ̀kan tó wà lájò bẹ́ẹ̀. Gbogbo wa, ewé ire lọ́lọ́run á jẹ́ kí wọ́n já fún wa. Ewé àsùnwọ̀n ni á jẹ́ kí wọ́n já fún wa. Àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o, àsùnwọ̀n orílẹ̀-èdè fi ń labú o, àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n èmi ọmọ àgbà o, àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n. Èwo ń tiẹ̀?
Àmọ́ ń kọ tèmi náà ni.
Pé kí ni?
Àwọn nígbà èmi náà ẹ̀kọ́ tí èmi náà kọ tèmi ni.
Ọ̀ yẹn lọ bá wa bí.
Àní ká máa kọ́.
Àní ọmọ máa sọ ọmọ bá ṣe sọ ọmọ ní bàbá àlùbáríkà àsùnwọ̀n tó sùn ọ. Ọ̀dà ayẹyẹ oge náà.
Àsùnwọ̀n jẹ́ ká ìwọ tó wọlé náà kọ tiẹ̀.
Yèyé oge náà, ọlọ́jọ́ sunwọ̀n fún gbogbo etí tí ń gbọ́ wa náà á sunwọ̀n fún àwọn tó láyé ò ní bá wa jà. Ìyọnu ayé la máa rí, àní rí bínú ayé o.
Tá a bá wọ ọkọ̀, inú ọkọ̀ la máa wọ̀, àní wẹ̀yìn ọkọ̀ o. Tá a bá jáde lọ, ẹ̀yọ́nú iṣẹ́ láàrí, àní rí ìbínú iṣẹ́ wa o. Á tùbà, á tùṣẹ́, ọ̀nà là wọn kàkàkà dínà mágbàrá, á lànà fún ni, wọ́n á lànà owó fún wa, wọ́n á lànà ọlà fún wa. Torí bá kan òrùn, iyọ́ ni. Gbogbo ẹni tí ń bá ń yọ́nú sí wa, tiẹ̀ náà dá ọ̀nà là. Ọ̀nà là léni o, ọ̀nà là. Ó ti rí bẹ́ẹ̀, ọ̀nà owó, ọ̀nà ọ̀là. Ọlọ́run jò sí fún wa o. Wàlá hùlà, wàlá kùwátá, ìlà bìláyà lè àṣì.
Bẹ́ẹ̀ ni, òun náà ni ẹ ti gbọ́ yẹn, bá ṣe ṣètò lénìí náà nìyẹn. Wọ́n ní kò sí bí òkun ṣe máa ràn sí òní tẹ̀sí èbúté, èbúté táwa ṣe kí ni táwa gúnlẹ̀ sí náà lélẹ̀. Elédùwà á jẹ́ kí àsùnwọ̀n kó sunwọ̀n fún gbogbo wa tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé. Èyí náà níbi tí a máa fi àdàgbé ètò rọ̀ sí lénìí nìyẹn fún gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ń wo ọ̀nà àti dá fún yín, tẹ́ ń wò pé bóyá ẹ ní ìṣòro kan ni, tàbí ẹ kàn fẹ́ mọ bí ìrìn àjò yín ṣe fẹ́ rí, àbí nǹkan míì tẹ́ pé ẹ lè bẹ́ẹ̀ dá láìsọ tẹ́ ń sunkún àsunrìn àti ẹkún kọ̀rọ̀. Ẹ wá sọ́dọ̀ bàbá àlùbáríkà àwọn ẹbí ìdànù tó wà ní Ìgbódú, ìyẹn ní Ìgbódú junction. Bí tẹ́ bá ti ń bọ̀, ẹ mọ́tò tó lọ sí Ìkòròdú, ẹ bọ́lẹ̀ ní Ìkòròdú Garage. Kẹ́ mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Ìgbódú junction. Kẹ́ bèrè bàbá àlùbáríkà tàbí kẹ́ pè 08023829492, 08023829492. Ìrè òwe lójú owó mi ní kọ́kọ́ ni mo wà ń bí àpọ̀ behind the camera àpọ̀ Jonah wà ń bí àfínjú journalist tó ń ta mọ́tò ìdè yẹ. Bẹ́ẹ̀ náà ni olùkejì wa náà, confirmer confirmation, wọ́n ti sùn lọ lásìmá tó mòye. Tó bá rò pé ó lè mú ẹ̀wọ̀n mọ́ ọjọ́, wọ́n máa gba jákísíkẹ́ẹ̀tì fún ẹni o. Má pè wọn bá ti níṣòro. Àwọn náà wà ní agodo bí ọkọ̀ àkìtà ṣe ṣètò, àwọn tó ṣe ṣètò nìyẹn. Behind the scene àpọ̀ gan. Bẹ́ẹ̀ náà ni ọlọ́wọ́ bọ́tì mi tó ń gbé mi, òun náà tó gbé mi ṣàbáyé gbé kámẹ́rà lọ sẹ́yìn. Àwọn náà ni èjì ara ìṣòkùn, ojú tó lé ojú tó kú. Èmi ọmọ yín náà ní òbí ìjà ara lòdò, ọmọ Olúbísí, ọmọ ẹranko yáyò, ọmọ bàbá àlùbáríkà. Ó dàbọ̀, ire o, ó dá wọn nìyẹn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.